Bàbá wa àti Ọlọ́run wa, gbé ọ̀gá yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí a ní, gba ọpẹ́ wa. Olúwa, gba ẹ̀yìn wa, kọ́ wa lẹ́kọ̀ọ́, bá wa sọ̀rọ̀, ṣàánú wa, yí ayé wa padà, jẹ́ ká lè bá ọ jọba nígbẹ̀yìn ayé wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ ké hallelujah. Yóò dára fún wa o. Èyí tí a fẹ́ wò lénìí, òun náà ni àbájáde ìrònúpìwàdà. Àbájáde ìrònúpìwàdà. Tí ẹnìkan bá ronúpìwàdà, kí ni yóò jẹ́ àbájáde rẹ̀ nínú ayé rẹ̀ àti láyé àwọn ènìyàn tí wọ́n wà ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ rẹ̀? Kò sí nǹkan tí yẹn ń ṣe láyé tí òun ní results of repentance, àbájáde ìrònúpìwàdà. Ìyẹn ni pé tí ẹnìkan bá ronúpìwàdà, kí ni yóò jáde ń bẹ̀ fún? Bí ìgbà tí yẹn bá ṣèdánwò ni, kí ni èsì ìrònúpìwàdà gan-an? Kí lè sì téèyàn ó gbà látọ̀dọ̀ Ọlọ́run nínú ayé tiẹ̀ pàápàá? Ṣé ẹ sì rí ìrònúpìwàdà tí mò ń sọ yìí? Ẹ jẹ́ kó yé yín dáadáa o. A ti ń kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ tẹ́lẹ̀, kì í ṣàkọ́kọ́ lélẹ̀. Ìrònúpìwàdà yẹn kì í ṣe nǹkan ọjọ́ kan pàtó nìkan. Yẹn ni pé ńgbà tẹ́ bá ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, dandan ni ká gbé ìgbésẹ̀ ìrònúpìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo ti kọ́ yín pé àwọn kan wà, wọ́n gba Jésù, bọ̀ tí wọ́n ronúpìwàdà. Tó bá dẹ̀ ti rí ìgbésí ayé ẹni tó gba Jésù tí ò ronúpìwàdà, yóò wà ní church lóòótọ́, ṣùgbọ́n ìgbé ayé ò ní bá ti àwọn yòókù mu, ọmọ Ọlọ́run yòókù mu. Àwọn yẹn ni wọ́n máa da ṣọ́ọ̀ṣì rú, ní wọ́n máa sọ ṣọ́ọ̀ṣì lẹ́nu, ní wọ́n máa sọ pásítọ̀ lẹ́nu. Wọn àlẹ́rìí rere nínú ilé wọn, àlẹ́rìí rere níbì kankan, wọn àròyìn wọn rere níbì kankan, torí pé kò sí àpẹẹrẹ tàbí àmì ìrònúpìwàdà kankan nínú ayé wọn. Ìyẹn lè darapọ̀ mọ́ church láì darapọ̀ mọ́ Jésù. Èèyàn lè gba Jésù gbọ́ kó gbà sórí. Irú wọn ni wọ́n sì máa ń ṣe kákákákáká, wọn àdẹ ní nǹkan kan nú. Èèyàn lè gba Jésù orí láì gbà sínú. Tó náà tí wọ́n bá sọ pé ẹnìkan ń bọ̀ lọ́dọ̀ Kristi fúngbà àkọ́kọ́, Mark orí 1 ẹsẹ̀ 15, ó ní àkókò náà dé, ó ní ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìn rere gbọ́. Ìyẹn ni pé nǹkan méjì ló papọ̀ tá a bá mọ̀ pa fẹ́ soríire láyé, a sì fẹ́ dọ́run sinmi. Àkọ́kọ́ ni ìrònúpìwàdà, ìkejì ní gbígba ìhìn rere gbọ́. Tí méjèèjì bá ti papọ̀ nú ayé èèyàn, ìgbésí ayé ọ̀tun ni máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe kan tí ò bá ṣe kejì, ìgbé ayé àwọn ìgbérú ayé àwọn ẹ̀bẹ̀ kò ń balance. Bọ́ ọ bá sọ pé ọ fẹ́ diyín mọ́ ẹ̀sìn rẹ pé ó ronúpìwàdà, ó máa yí padà, ṣùgbọ́n ó diyín mọ́ ẹ̀sìn, ò ní gba Jésù, ó rí pẹ́sìn ò lè gbà ọ́. Àmọ́ ọba fàyè ẹ̀ fún Jésù, bó ṣe ń ṣubú lọ́ọ́ máa dìde, bó ṣe ń ṣubú lọ́ọ́ máa dìde. Ntọ́ wà náà rí ò lè jẹ́ kó o ṣèfi Ọlọ́run. Ẹ̀mí tí ń gbénú ènìyàn ìsẹ̀mí rere, ẹ̀mí tí ń gbénú ènìyàn ọ̀tá ni sọ́lọ́run. Tó náà ni Jésù fi wá sáyé láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún wa ká lè bá àgbà gbọ́. Ńgbà tó bá gbà gbọ́, ìgbà yẹn ni ó rọrùn fún ọ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n a wá rí i pé a gbọ́dọ̀ fi ìrònúpìwàdà kan. Nígbà tá a bá ronúpìwàdà, tá a bá gba Jésù gbọ́, tá a ronúpìwàdà, ó nígbàlà wa tó dúró. Ogunlọ́gọ̀ ní ọ̀wá ronúpìwàdà tí wọ́n gba Jésù tí wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì lásán, wọ́n á yàtọ̀ sí àwọn tó wà nú ayé tí ò tẹ́ ṣọ́ọ̀ṣì. Kódà ìgbé ayé tiwọn gan máa burú ju tàwọn tí ò wá ṣọ́ọ̀ṣì lọ. Torí náà tí ẹnìkan bá wá ronúpìwàdà tó yí padà, tó ronúpìwàdà lóòótọ́ lóòótọ́, kí ni àbáyọrí ẹ̀? Àwọn kókó márùn la ó sọ fún wa lábẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí. Àkọ́kọ́ rẹ̀ ó ní pé àbájáde àkọ́kọ́ fún ìrònúpìwàdà rẹ̀ o, ẹni tó ronúpìwàdà yóò gba ìdáríjì àti ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ìdáríjì àti ìmúkúrò méjèèjì yàtọ̀ síra wọn o. Ìdáríjì ni pé tó o bá ronúpìwàdà tọkàntọkàn, Olódùmarè tó ṣẹ̀ yóò dáríjì ọ́.
Dídáríjì tí ó dáríjì ọ, yóò dáríjì ọ débi pé ó mọ̀ nínú ara rẹ̀ pé Ọlọ́run ti dáríjì ọ. Yóò fún ọ ní ìdánilójú ìdáríjì yẹn, ó mọ̀ nínú ẹ̀. Yàtọ̀ sí pé kọ̀ọ̀kan máa ka bàbá wa tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Rárá, àkọ́sórí kọ́, ìrírí ló máa ní. Ó ní ìmọ̀ nínú ẹ̀mí ẹ pé Ọlọ́run ti dáríjì ọ. Ọ mọ̀ o, tọ́ ọ bá mọ̀ pé Ọlọ́run dáríjì ọ, bọ́yọ́ Ọlọ́run tí dáríjì ọ nìyẹn, tàbí kọ́ ọ mọ̀ tí ìrònú pìwàdà. Dandan ni pé tọ́lọ́run bá dáríjì ọ, o gbọ́dọ̀ mọ̀ ìdáríjì. Bákan náà, ìmúkúrò ẹ̀ṣẹ̀, ó yóò wá mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Iwájú ẹ̀ ló wà tẹ́lẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn ò wá ní sí níwájú ẹ̀ mọ́, yóò mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò níwájú ẹ̀. Gbogbo àkáǹtì ẹ yóò wá funfun, yóò wá dàbẹ́ pé o ti ẹ̀ dẹ́ṣẹ̀ ńgbà kankan rí láyé, bó ṣe máa máa fìlì inú ẹ nìyẹn o. Nígbà tó bá ronú padà, yóò dàbẹ́ pé ò dẹ́ṣẹ̀ rí. Ṣe rí ìgbésí ayé tuntun tá à ń sọ yìí nínú Kristi? Ó dàbí ìgbà tá a bá bí ọmọ tuntun sínú ayé ni. Ọmọ tuntun tá a bí sínú ayé kò mọ nǹkan kan, kò ní ìrírí kankan, kò sẹ́ṣẹ̀ kankan lọ́rùn ẹ̀, kò sí nǹkan burúkú kan rí láyé tá a lè rí báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ronúpìwàdà tó gba Jésù, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ ni. Ọlọ́run yóò wá fi ojú fo gbogbo ohun tó ti ṣe yẹn dá. Ọlọ́run á sì wé tuntun fún un bí ẹni pé ó ṣẹ̀ṣẹ̀ dáyé ni, torí pé ọmọ tuntun náà ni nínú Kristi, ó ṣẹ̀ṣẹ̀ dé inú ayé ni. Yẹn ni pé inú ayé ẹ̀mí yẹn ni ìdáríjì àti ìmúkúrò ẹ̀ṣẹ̀, á mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò. Ẹ jẹ́ ká ka ìwé mímọ́ kó lè bá yé wa dáadáa. Tí ẹ bá wo ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ ìkeje, tẹ́ bá wo ẹsẹ̀ kẹfà, ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè nígbà tí ó wà nítòsí. Nígbà tá a wá dé ẹsẹ̀ keje, jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ntí à ń pè ní ìrònúpìwàdà gan rèé o, kì í ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nìkan o. Lẹ́yìn ìgbà tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tán, wo jẹ́ kí n sọ kí nìkan fún ọ bí adé yìí. Tó o bá mọ̀ pé ò ní kọ ẹ̀ṣẹ̀ kan lẹ̀ tó ń wù ọ́ dá, mọ́ wulẹ̀ jẹ́wọ́ o. Insult ni níwájú Ọlọ́run kó o máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ò ní kọ̀. Kó tó di pé mo lọ jìnnà, mo ní ìrònúpìwàdà yẹn kì í ṣe èyí tó jẹ́ pé a ṣe nígbà tá a fẹ́ gba Jésù nìkan. Nígbà tó tún gba Jésù lólúwa àtolùgbàlà tán, ìrònúpìwàdà nǹkan ojoojúmọ́ ni o. Kí má sì mí gbọ́ o, kì í ṣe pé mo sọ pé ó máa dẹ́ṣẹ̀ lójoojúmọ́, ó wá máa ronúpìwàdà lójoojúmọ́. Ìyẹn kọ́ ni mo ń sọ o. Ṣùgbọ́n ìgbàkúùgbà tó o bá bára rẹ nínú àṣìṣe kan gẹ́gẹ́ bí ènìyàn tó o mọ̀ pé ò dáa kó o tó ṣe, lójú ẹsẹ̀ lọ́lọ́run ó jẹ́ kó o mọ̀ pọ̀ ṣeun. Inú rẹ̀ ó dàrú gbùrùgbùrùgbùrùgbùrù, ọkàn rẹ̀ ó bàjẹ́, inú rẹ̀ ò ní dùn mọ́, ọkàn rẹ̀ ó pòrúurù, àmì pọ̀ ọmọ lọ́nu. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí á lọ́ọ́ mọ̀ tó ṣe. Tó bá jẹ́ pé ọjẹ́ mọ́ kó tó lọ bẹ ènìyàn, tó bá jẹ́ mọ́ èèyàn, lójú ẹsẹ̀ tó ti ríra yẹn rẹ yẹn ló máa lọ máa wólẹ̀, ló ń ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ pé Olúwa jọ̀ọ́ dáríjì mí, mi ò mọ̀ ní o. Ọlọ́run náà mọ̀ pé ò mọ̀ ní ló fi tọ́ka ẹ̀ sí, torí pé ó lè kó bá ẹ. Má gbàgbé mo sọ lórí ọ̀nà tí nǹkan tá a mọ̀ tó fi ń kó bá yẹn o. Now, lẹ́yìn rẹ̀, Ọlọ́run lè sọ pé kó lọ bẹ́ ẹni tọ́rọ̀ kàn, kó sọ fún un. Ìrònúpìwàdà nìyẹn. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, torí pé o sì jẹ́ ènìyàn, má sọ pé o ti ronúpìwàdà ńgbà kan rí lẹ́ẹ̀kan ṣoṣo yẹn. Bí ọba ti ń bára rẹ nú àṣìṣe, má jẹ́ ó di ọjọ́ kejì o. Bẹ́ẹ̀ náà lolúwo sì máa dáríjì ọ́, yóò sì máa mú kúrò. Bẹ́ẹ̀ ni ó máa dáríjì ọ́, bẹ́ẹ̀ ni ó máa mú kúrò. Ìyẹn ni Bíbélì ń sọ táwọn èèyàn ń sì gbọ́, tí wọ́n ń lọ ìwé mímọ́, tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sí ẹni tí yóò lè dúró. Ọlọ́run mọ̀ pé ó ṣàṣìṣe lẹ́yìn ìgbà tó gbàgbọ́ tán. Ó mọ̀ pé ó ṣe àwọn àìṣe kan nítorí pé ó wà nínú ara, ó sì jẹ́ ènìyàn síbẹ̀. Àṣìṣe yẹn ṣe ń tó wù ọ́ láti ṣe, kì í ṣe ń tó màmá, kì í ṣe ń tó plan fún. Ó lè bá ẹ lójijì bẹ́ẹ̀. Kódà ènìyàn gan lè mú ọkọ lọ́lọ́run tó jẹ́ pé Ó ti ṣe nǹkan mìíràn tán. Fún àpẹẹrẹ, ẹ wo ọ̀nà tí àwọn Kìrìsìtẹ́nì ń gbà bínú. Ẹlòmíì gbà tó bá bínú yánnayànna tán, ẹ̀mí Ọlọ́run ó dákẹ́ nú ẹ̀, kò ní sọ̀rọ̀. Nígbà tó inú ẹ̀ bá wá rọlẹ̀, ẹ̀mí Ọlọ́run wà wá ṣé n tó ṣe ń dá ọ̀yá, wa gbé gbèsè báyìí, wá lọ gbé gbèsè báyìí, wá lọ gbé gbèsè báyìí. Irú tí mo ń sọ nìyẹn o. Kó wá sọ pé rárá, tó o bá ti yarí nínú ọkàn rẹ láti gbé ìgbésẹ̀ àtúnṣe, orúkọ ẹ parẹ́ pátápátá lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ọlọ́run sọ pé so stubborn, ẹ ń bá ronúpìwàdà ètò máa lórí kankan. Mo rò pé tí mo ń sọ ó yé yín dáadáa nípa ìdáríjì àti ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìyẹn ti yé yín. Now ẹ wá wo ẹsẹ̀ yẹn dáadáa. Ó ní jẹ́ kí ènìyàn burúkú ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀, sì jẹ́ kí ó yí padà sí Olúwa, òun ó sì ṣàánú fún un, àti sí Ọlọ́run wa, òun ó sì fi jìn ín lọ́pọ̀lọpọ̀. Yóò fi jìn ọ́ lọ́pọ̀lọpọ̀ yẹn túmọ̀ sí pé nígbà tó bá dáríjì ọ́ tán, kò tó ní rántí mọ́. Ó ní ẹ̀ṣẹ̀ wọn ní èmi kì yóò rántí mọ́, ká rántí ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ohun àkọ́kọ́ tí ó jẹ́ àbájáde ronúpìwàdà nìyẹn, pé a ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, a ó sì mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò pátápátá níwájú Ọlọ́run. Ìkejì, kó tó nípa lọ sí kejì yẹn, jẹ́ kí n tún ka ìwé mímọ́ fún ọ sí díẹ̀. Ìwé Òwe orí 28, Òwe 28 ẹsẹ̀ 13. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run ti mọ̀ pé àwọn kan wà bí wọ́n tilẹ̀ kan gbọ́ ìwàásù tó, wọn à ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Bó tilẹ̀ kí ọ̀rọ̀ Ọlọ́run ó gbóná tó, wọn à ní ronúpìwàdà. Bó tilẹ̀ kí olùṣọ́ àgùntàn ọ̀sọ́ tó tàbí oníwàásù ọ̀sọ́ tó, wọn ò ní yí padà. Torí irú wọn lọ́lọ́run ṣe fẹ́lẹ̀ sínú ìwé mímọ́ o, wípé ẹni tó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Wàhálà burúkú lélẹ́yìí o. Mo fẹ́ kí ìwé mímọ́ yìí ó yé yín dáadáa o. Ẹni tó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe kíni o, kì yóò ṣe rere. Èpèrè o, èpèrè o, tẹ́ ẹ̀ bá mọ tí wọ́n pè lé pé èpèrè o. Ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, má wulẹ̀ gbàdúrà mọ́. Tó bá ti lẹ́ṣẹ̀ kan tó bò, ò ní í ṣe rere. Gbogbo rere tó bá fẹ́ ṣe láyé, pàbó ní ọkàn máa já sí. Bọ́yá Ọlọ́run ti pasẹ̀ mi bá ẹnìkan sọ̀rọ̀ lónìí tí ẹ̀ṣẹ̀ ò jẹ́ kó ṣe rere. Tó o bá dẹ̀ tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ yẹn tó ń bò mọ́lẹ̀ tó o jẹ́wọ́, ò ní í ṣe rere tó o fi kú. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe nìyẹn o. Ẹ̀yin ẹ wo wàhálà tí ẹ̀ṣẹ̀ ń dá sí yàn lọ́rùn. Ọ̀ ń gbàre lọ́wọ́ ẹni ni, kì í jẹ́ kéèyàn ò mú ìfẹ́ Ọlọ́run ṣẹ láyé, kì í sì jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ó ṣẹ lórí ayé ènìyàn. Ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Bẹ́ẹ̀lì rèé o, ègún rèé o, èpè rèé o, ìfibú rèé o, ìfiré rèé o, a sì ti kọ́ kọ̀sẹ̀ tó lè yí. Ó wá tẹ̀síwájú, ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́, kò dúró bẹ́ẹ̀ o, tó jẹ́wọ́ tó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Ẹnikẹ́ni tó bá jẹ́wọ́, ó túmọ̀ sí pé kọ̀sẹ́ntì ò lè ṣẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gan sọ, kọ̀sẹ́ntì ò lè ṣẹ̀ o. Kódà bẹ́ẹ̀ yẹn jẹ́ olórí, bọ́jọ́ olùsọ́, bọ́jẹ́ ní ọ̀wọ̀, bọ́jẹ́ alàgbà. Ẹ jẹ́ kí n tí mò ń sọ kó yé yín dáadáa o. Ẹnikẹ́ni ló lè bára rẹ̀ nínú àṣìṣe. Tó bá dẹ̀ ti bá rẹ̀ nínú àṣìṣe, má jẹ́ kójú tì ọ́. Ọlọ́run ti rí kéèyàn tó rí. Tó bá fi pamọ́ fún èèyàn, ọkàn ń tẹ́rẹ̀ ẹni tó ọ̀run ti mọ̀. Ó ní ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀, ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Ẹnikẹ́ni tó jẹ́wọ́ tó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú. Ṣé ìyẹn yé wa dáadáa? Ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ tó bá dẹ̀ kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Wọ́n mọ̀ púpọ̀ àlàáfíà àánú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ara àánú gbà, ara àánú gbà. Jẹ́ mọ̀ pé tí ọ̀bà ara àánú gbà, ọ̀rọ̀ ayé rẹ wá. Ara àánú gbà o. Ṣùgbọ́n a ní ojúṣe o. Ojúṣe wa ni pé Ẹ̀jẹ̀ tá bá ti ríra wa nú ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ á jẹ́wọ́ ká dẹ̀ kọ̀ ọ́ sílẹ̀. Sọnù má sọ jìnnà kọ́ o, ọ sọnù gan ni o, tọ́ sọ jìnnà tójú òkú òun bẹ́ẹ̀ pátápátá. Because ẹgbẹ́ o, tọ́ ọ bá ronúpìwàdà jinlẹ̀ jinlẹ̀, Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ ẹ̀ṣẹ̀ tó ń jẹ́wọ́ tó kọ̀ fún ọ̀sẹ̀ kan tó tún padà síbẹ̀. Tó bá dẹ̀ ń kó ẹ̀ṣẹ̀ lẹ̀ tó ń tó gbé, tó ń kọ́ tó ń tó gbé, tí kú bá ka mọ́ ọ lọ́wọ́, inú iná lọ lọ sòsè. Ìkejì tí sọ́kàn o, àbájáde kejì ó ní ìbálàjà àti ìmúbọ̀sípò sí inú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìbálàjà àti ìmúbọ̀sípò sínú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, nítorí pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí ò bá ronúpìwàdà, òun àtọlọ́run á jọ fìjà pẹ́ ta ni. Ìjà ojoojúmọ́ ni o. Tó o bá ti wá ronúpìwàdà, ọba Ọlọ́run làjà nìyẹn. Ìbálàjà ó wà wà, ìmúbọ̀sípò ó wà wà sínú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdí nìyẹn tó jẹ́ pé tí ó bá ti ṣẹ̀ṣẹ̀ láyé ẹ, àdúrà máa dùn gbà. Tẹ́ṣẹ̀ bá wà láyé, àdúrà ó nira. Bọ́ ọ bá déwájú Ọlọ́run ṣe lójú ọmọ tì ọ́, torí pé gbàrà tó bá ti kúnlẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni ọkàn rí ọmọ rántí gbogbo ẹ̀ṣẹ̀ tó dá. Ẹ̀ṣẹ̀ burúkú dáa ló jẹ́ kí Kristi ó wá látọ̀run láti wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ọ̀nà Jésù ní ikú rẹ̀ lórí àgbélébùú láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, torí tó lè run wá nìyẹn, tó lè bà tiwa jẹ́ nìyẹn láyé àti lọ́run. Ìkejì ni pé ó gba n tí à ń pè ní ìbálàjà, á wà mú ọ bọ̀ sípò sínú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ó wà nífẹ̀ẹ́ rẹ, yóò wá kó ara tuntun, ara rere sí ọ. Ìgbà yẹn ló mọ̀ pé Ọlọ́run wà lóòótọ́. Kì í ṣe pé yóò máa sa àdúrà rẹ gbà rárá. Gbogbo àdúrà rẹ ni ó máa gbọ́, ni ó sì máa gbà. Ìwọ àtọlọ́run di ọ̀rẹ́ nìyẹn. Ìṣe àwọn àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19 sí 21. Nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá, àti kí ó bá lè rán Kristi tí a ti yàn fún yín, àní Jésù, ẹni tí ọ̀run kò lè ṣàìmágbà títí di ìgbà ìmúpadà ohun gbogbo tí Ọlọ́run ti sọ láti ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n sì ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀, tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀. Wá wo ẹsẹ̀ 26. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bù sí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ṣé yẹn yé yín? Yẹn ni ìbálàjà àti ìmúpadàbọ̀sípò sí ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Tó bá wo Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 18. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 18. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kíni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kíni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kíni Kristi sì ní pẹ̀lú Bélíálì? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kíni tẹ́ḿpìlì ní tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Ṣé ń gbọ́? Wọ́n máa gbénú wọn, wọ́n máa rìn nínú wọn, wọ́n jẹ́ Ọlọ́run wọn, wọ́n ó sì jẹ́ ènìyàn mi. Àbájáde ìrònúpìwàdà nìyẹn o. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run rẹ, ìwọ náà wà jẹ́ ènìyàn rẹ̀. Ó ní gboyà láti sọ pé ènìyàn Ọlọ́run ni mí. Ọgbà ẹnu rẹ kò jẹ́nu rẹ lọ. Tí a bá bi ọ́ léèrè, sọ pé Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti di ènìyàn Ọlọ́run. Ènìyàn Ọlọ́run lèmi. Ó yẹ kó o lè sọ, kì í ṣe ìgbéraga. Ìgbéraga kọ́ ń tọ́lọ́run ṣe láyé ẹni. Ìwọ náà gbégbèsè ìrònúpìwàdà, ó múnú Ọlọ́run dùn, Ọlọ́run wá sọ ọ́ di ènìyàn rẹ̀. Tẹ́ bá tó ń kà síwájú, ó ní nítorí náà ẹ jáde kúrò láàrin wọn. Ìrònúpìwàdà á mú ọ jáde kúrò láàrin àwọn àjẹ́. Ìrònúpìwàdà ó mú ọ jáde kúrò nínú ẹgbẹ́ àwọn ọ̀mùtí, ẹgbẹ́ àwọn amugbó, ẹgbẹ́ àwọn dọ́kọdọ́kọ. Ìrònúpìwàdà ó gbé ọ jáde kúrò láàrin ẹgbẹ́ àwọn ẹlẹ́gàn, ẹgbẹ́ tínú Ọlọ́run ò dùn sí, òní bá wọn rìn mọ́. Tó náà ẹ jáde kúrò láàrin wọn gẹ́gẹ́ bí àmì pé lóòótọ́ lẹ ronúpìwàdà ni o. Tó bá jẹ́ òótọ́ lẹ ronúpìwàdà, àwọn ẹgbẹ́ kan wà tẹ́ ẹ̀ ní kó mọ́. Tẹ́ ẹ bá ti wá jáde kúrò láàrin wọn, ó ní kẹ́ ẹ wá yára yín sí ọ̀tọ̀. Yẹn ẹ̀ ṣe ìgbéraga. Ọmọ Ọlọ́run lójú ẹni tó lè bá rìn, ó lójú òde tó lè lọ, ó lójú ẹni tó lè bá lọ sóde, ó lójú ẹni tó lè bá ṣọ̀rẹ́. Ọ̀kan lè dédé máa bá gbogbo èèyàn ṣọ̀rẹ́ ẹ̀ múlẹ̀. Ó níbi tó yẹ ká máa bá ọ. Ó ní ẹ jáde kúrò láàrin wọn, ẹ yára yín sí ọ̀tọ̀ ní Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́. Ẹ má fi ọwọ́ kan ohun àìmọ́. Ẹ jọ, ní tí mò ń sọ, ẹ jẹ́ kó yé yín dáadáa o. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ronúpìwàdà o, tí wọ́n dẹ̀ rò pé àwọn ronúpìwàdà. Ẹ ń bá ronúpìwàdà kò ní fi ọwọ́ rẹ̀ kan ohun àìmọ́. Má fi ọwọ́ kan ohun àìmọ́, ohun àìmọ́ pé kíní yìí ò má tọ̀ọ̀tì ẹ̀ débi pé ọ wà gbé fọwọ́ kàn lásán ni o. Má fọwọ́ kàn rárá débi pé ọ wà gbé mọ́ra, tàbá wà gbé wálé, tàbá wà mú wálé, tàbá wà ró má sọ. Má fọwọ́ kan ohun àìmọ́. Ẹ má fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín. Ẹ má gbàgbọ́, mo sábà máa ń sọ̀rọ̀ kan nítorí wàá bá mi sọ láìpẹ́ yìí pé àwọn tí ń lọ ọ̀run kì í ṣe àwọn tó gba Jésù ní ń lọ sọ́run, bí kò sí àwọn tí Jésù gbà. Ẹ gbọ́ o, kọ̀ǹdíṣàn tí ó mú kọ́ lọ́wọ́ gbà wá rèé o. Ó lè mọ́ gbà ọ́, ìwọ lè gbà kọ́ mọ́ gbà ọ́, n tó ṣeé ṣe ni. La fi ń gbọ́ pé àwọn bọ́nìgì lọ sí àwọn Kírísítẹ́nì, àwọn tó láti ṣọ́ọ̀ṣì wọ́n ń lọ sọ́run àpáàdì. La fi ń gbọ́ pásán lọ́run àpáàdì, rẹ́fẹ̀rẹ̀ǹ lè lọ́run àpáàdì, bíṣọ̀bù lè lọ́run àpáàdì, ẹ̀fàǹjẹ́lì lè lọ́run àpáàdì, alàgbàjọ àmọ́ lọ́run àpáàdì, díkìn lè lọ́run àpáàdì, òṣìṣẹ́ lè lọ́run àpáàdì, akọni lè lọ́run àpáàdì, ọmọ agbé afàdó àjágó lè lọ́run àpáàdì, ìyá àjọ lè lọ́run àpáàdì, bàbá àjọ lè lọ́run àpáàdì. Kò sẹ́ńtì ò lè lọ́run àpáàdì nù wa. Nítorí pé gbogbo àwa tá a sọ yìí, àgbà Jésù, ṣùgbọ́n ṣé Jésù gbà wá? Ṣé ńgbà tí àwa gba Jésù, ṣáà jáde kúrò láàrin wọn, ṣáà yára wa sọ́tọ̀? Kọ̀ǹdíṣàn tí Jésù ó dẹ̀ fi gbà wá nìyẹn. Ẹ jáde kúrò láàrin wọn, ẹ yára yín sọ́tọ̀. Onígbà náà ni èmi ó gbà yín, ẹ má fọwọ́ kan àìmọ́kẹ́, èmi ó sì gbà yín. Ẹsẹ̀ 18, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi ní Olúwa Olódùmarè wí. Ṣé gbogbo ti gbọ́ ohun tó Olúwa Olódùmarè báyìí? Èmi ó jẹ́ bàbá fún yín, ẹ jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi ní Olúwa Olódùmarè wí. Àbájáde kẹta, ẹnikẹ́ni tó bá ronúpìwàdà lóòótọ́ lóòótọ́ yóò ní ayọ̀ nínú ọkàn rẹ̀. Ayọ̀ máa ń wà nínú ọkàn ẹni tó bá ronúpìwàdà. Ẹ má sì mí gbọ́ o, kì í ṣe pé yóò máa rẹ́rìn hìhìhì kiri bí ẹni tó rówó he o, tàbí ẹni tó jẹ́ bàbá àjẹ̀bú o. Rárá. Ohun tí mò ń sọ nípa ayọ̀ ọkàn ó yàtọ̀ sí ìdùnnú ayé. Ìdùnnú ayé, ohun tí nǹkan kan lè ṣẹlẹ̀ tó lè múnú ẹ dùn. Bọ́yẹ̀ nìkan ra sọ fún ọ, ó ra bàtà fún ọ, tàbó ṣe ohunkóhun fún ọ, ó lè múnú ẹ dùn. Ìdùnnú ayé nìyẹn. Ṣùgbọ́n ayọ̀ tí mo ṣe rí dùnnú yẹn, ìta ló ti máa ń wá. Ayọ̀ ọkàn, inú àti inú ló ti máa ń wá, àti ìta nìdùnnú tí ń wá, tí ń wọlé. Ṣùgbọ́n ayọ̀ tí mò ń sọ ń bì, àti inú ló ti ń jẹ́ jáde. Ẹni tó bá ní ayọ̀ lókàn àyà rẹ̀, bí ò ní nǹkan kan, tó bá ní ayọ̀ lókàn àyà rẹ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀ ìrònúpìwàdà yóò jẹ jáde lójú ẹ̀, yóò jẹ jáde nínú ìṣe, nínú ìwà rẹ̀. Ayé rẹ̀ ó rọrùn. Àwọn èèyàn máa wò pé báwo ni ìwọ tí ẹ fìgbà kankan banújẹ́, kí ló fẹ́ banújẹ́ ẹni tá a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì? Kí ló fẹ́ banújẹ́ ẹni tó ní ìrètí ìjọba ọ̀run?
Kí ló fẹ́ bànújẹ́ ẹni tọ́lọ́run wà pẹ̀lú ẹ̀? Kí ló fẹ́ bànújẹ́ ẹni tó ní ìdánilójú ìwà láàyè Ọlọ́run láyé rẹ̀? Kí ló fẹ́ bànújẹ́ ẹni tí ń kó ọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́? Kí ló fẹ́ bànújẹ́ ẹni tó ní ìdánilójú pé ògo Ọlọ́run ó ti bú jáde nínú òun, kó bú jáde láti inú sínú ayé lókù? Ìgbé ayé ẹni tó ronúpìwàdà nìyẹn o, yóò ní ayọ̀ nínú ọkàn rẹ̀. Tẹ́ bá wo ìgbésí ayé Sákéù nínú ìwé Lúùkù orí 19, tẹ́ bá wo ẹsẹ̀ 6, wọ́n ní Sákéù sọ̀kalẹ̀ lórí igi, ó sì fi ayọ̀ gba Jésù sínú ilé rẹ̀. Ó gba Jésù sínú ilé rẹ̀ tayọ̀tayọ̀ nítorí pé ó ní ayọ̀ nínú ọkàn rẹ̀ pé òun rí Jésù, òun ti ronúpìwàdà, òun ti mọ Ọlọ́run. Ẹnikẹ́ni nínú yín tó bá ti bá Jésù pàdé yóò òye tí mo ń sọ yóò yé. Ẹni tí ó bá bá Jésù pàdé rárá nígbà kọ̀ọ̀kan tó bá pé ẹ̀sìn ló kàn ń sìn, ohun tí mò ń sọ lè ṣàjèjì sí. Ìrírí ayọ̀ tí mò ń sọ yìí àti ó kan àyà ènìyàn ló ti máa ń wá tí ó jẹ jáde síta. Kò sí ẹnikẹ́ni tó ronúpìwàdà nítòótọ́ tí ò ní ní ayọ̀ nínú ọkàn àyà rẹ̀. Bákan náà, ìkẹrin òun náà ni pé ayọ̀ wà wà lọ́run, inú ọ̀run ó dùn. Àbájáde ìrònúpìwàdà nìyẹn. Ọmọ mú kínú ọ̀run ó dùn. Nígbà tí ẹnìkan bá ronúpìwàdà, inú Ọlọ́run máa ń dùn. Àkókò yẹn, àkókò tí ẹnikẹ́ni bá ronúpìwàdà láyé, nínú Ọlọ́run máa ń dùn lọ́run. Mo jókòó lọ́jọ́ kan, mo bẹ̀rẹ̀ sí ronú nípa Ọlọ́run. À ń pe Ọlọ́run ní Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ni máa ń ní ìbànújẹ́. Kí ló máa ń fa ìbànújẹ́ Ọlọ́run? Nítorí pé àwọn ènìyàn wọn ò lo ààyè tó ṣí sílẹ̀ fún wọn, wọn ò lò ó. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, kó lè ní ìyè àìnípẹ̀kun. Lẹ́yìn ìgbà tí ọmọ yẹn ti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí àgbélébùú tó ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ayé tó ń mọ́ lójú, wọn àtún rin ọ̀nà rẹ̀, wọn ò rin ọ̀nà Ọlọ́run. Inú Ọlọ́run wa bàjẹ́ pé kí ni mbà tó ń ṣe fáyé tí wọn ò tí ì ṣe. Ó wá ń dùn Ọlọ́run dénú ọkàn rẹ̀. Bó ṣe bí ìgbésí ayé àwọn ènìyàn ìgbà ayé Nóà bó ṣe ń dùn Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé àwọn èèyàn nísinsìnyí dùn Ọlọ́run dé inú ọkàn rẹ̀. N tó ń ba Ọlọ́run nínú jẹ́ ní ìgbésí ayé tí àwọn ènìyàn ń gbé. Bó tilẹ̀ jẹ́ pé Jésù ti kú fẹ́ṣẹ̀ wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní orí ọ̀fẹ́ láti yí padà kó nú ẹ̀ṣẹ̀, láti gbé ìgbésí ayé mímọ́, ìgbésí ayé tó dára, ìgbésí ayé tí ó mú ọwọ́ ìjọba ọ̀run, ìgbésí ayé tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, síbẹ̀ wọ́n kọ̀ láti gbé. Wọ́n pinnu pé inú ẹ̀ṣẹ̀ yẹn gan-an làwọn máa dá. Ojoojúmọ́ tí ẹnìkọ̀ọ̀kan bá ti ń dẹ́ṣẹ̀, bí ẹnìkọ̀ọ̀kan bá ti ń dá ẹ̀ṣẹ̀ báyìí, bí ìgbà tí yàn bá ń ta Ọlọ́run ní pọ́ùn ni. Ẹ̀ṣẹ̀ tá à ń dá yẹn, bí ìgbà tí yàn bá ń yín Ọlọ́run lẹ́tu, tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ ń pè ní pọ́ùn, bí ìgbà tí wọ́n bá yín Ọlọ́run lẹ́tu ni tọ́lọ́ ọmọ ṣe yé. Mo fẹ́ gbé lọ́nà tó lè gbà yé yín. Nígbà tí wọ́n bá yín yàn lẹ́tu tí ń ṣe yé yé yé, tàbí yàn bá sùn síbi tí akin ti ń ta, tí ń ní ìrora, ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó ń fa ìrora fún Ọlọ́run, kò jẹ́ kínú Ọlọ́run ó dùn, àfi Ọlọ́run lọ́kàn balẹ̀. Mo ń lo èdè tí ó lè yé yín. Ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá kò fi Ọlọ́run lọ́kàn balẹ̀. Tó o bá ń dẹ́ṣẹ̀, ò ń ba Ọlọ́run lọ́kàn jẹ́, ò ń ba Ọlọ́run nínú jẹ́, ò fi Ọlọ́run lọ́kàn balẹ̀, inú Ọlọ́run ò dùn ọ́, múnú Ọlọ́run dùn ọ́, máyọ̀ Ọlọ́run kún. Torí náà, nígbà tí ẹnìkan bá wá jàjà ronúpìwàdà, tó lọ ń bá rí báyìí pé ẹnìkan ló ń yí padà yìí, ẹnìkan ní sunkún fẹsẹ̀ rẹ̀, ẹnìkan ló ń kọ ẹsẹ̀ rẹ̀ sílẹ̀, ah, ẹ bá ń kọ́kọ́, ẹ bá ń kọ́kọ́, ẹ bá ń kọ́kọ́ ẹ, inú Ọlọ́run ó dùn pé òun tún rẹ́ nìkan lónìí. Àkókò yẹn nìkan nínú Ọlọ́run máa dùn. Ẹ wá wò bí ẹ ok, ẹ bá yé ṣe rí, ẹ wá ronú sí i bínú Ọlọ́run ṣe máa máa bàjẹ́ tó pẹ̀lú báyé ṣe rí báyìí. Ntọ́ wá dùn èmi jù gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run rẹ o, tínú Ọlọ́run bá ń bàjẹ́ sí ayé, sọ yẹ kó tó rí àwọn tí wọ́n máa bànújẹ́ nù jọ tí wọ́n ti ń dùn èmi jù nìyẹn o. Àtúwá rí àwọn èèyàn tí ń lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n sì ń ba inú Ọlọ́run jẹ́, tí wọ́n ń ba Ọlọ́run nínú jẹ́. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì ọ̀gbanú wọn kọjá. Àwọn èèyàn lọ church bọ̀ tá àrí ṣọ́ọ̀ṣì yẹn gan láyé wọn. Wọ́n láwọn gba Jésù, àrí bí Jésù ọ̀gbà wọn, àrí àpẹẹrẹ kankan. Àwọn èèyàn kan yí ẹ̀sìn padà, wọ́n náà gba Jésù, à ń gbàgbọ́, ìgbàgbọ́ ò hàn lára wọn.
So bínú Ọlọ́run ṣe ń bàjẹ́ sí ìgbésí ayé táwọn èèyàn ń gbénu ayé náà lọ́nà Ọlọ́run ń bàjẹ́ sí ìgbésí ayé táwọn èèyàn ń gbénu ṣọ́ọ̀ṣì. Kò àfẹ́ sí yàtọ̀ mọ́. Gbogbo nǹkan tó wá wà nú ayé náà lọ́wọ́ tún rápálá wọnú ṣọ́ọ̀ṣì. Nígbà tó Ọlọ́run sọ pé ẹ̀yin nìran tí a yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, àbí ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kó lè fi ọlá ńlá ẹni tó pè ń jáde kúrò nú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Ẹni tó pè ń jáde kúrò nú òkùnkùn sínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ wo la wá fi hàn? Ìmọ́lẹ̀ ìyanu ọ̀ǹda, ọlá ńlá wo la ń fi hàn báyìí? Ńgbà tá a bá ń gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ nú ayé, ta tún dé ṣọ́ọ̀ṣì, ta tún rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, sẹ́ni pé kò nítumọ̀, kò dáa rárá. Ilé rí bí oko, kó rí bí ilé nìyẹn. Ọlọ́run bójú wọnú ayé kọ̀ láyọ̀, ó tún bójú wọnú ṣọ́ọ̀ṣì náà kọ̀ láyọ̀. Lórí pásítọ̀ tí ń kí ọmọ ìjọ mọ́lẹ̀, lórí àwọn ọ̀gá akọrin tí ń kí ọmọ akọrin mọ́lẹ̀, lórí àwọn bíṣọ̀bù tẹ́ńtẹ́ǹdì, lórí àwọn alàgbà tí wọn ò jẹ́nẹ́dẹ́nu, lórí àwọn díákónì tí wọ́n ti yàyàkuyà, lórí àwọn òṣìṣẹ́ tó ń mójútó sẹ́, lórí àwọn ọmọ ìjọ tó jẹ́ pé ọkàn wọ̀ wí orí nínú ṣọ́ọ̀ṣì. So ìbànújẹ́ tí ayé ń fọ́lọ̀ náà níjọ náà ń fọ́lọ́hun. Torí náà àìyípadà rẹ, àìrónúpìwàdà ọkàn rẹ, òmùnú Ọlọ́run bàjẹ́. Tó bá dẹ̀ ń ba bàbá rẹ̀ nínú jẹ́ sọ pé kì í sọ mọ́ ẹ̀fí ọkàn o. Ìkẹrin nìyẹn wípé ayọ̀ wà lọ́run nígbà tí ẹnìkan bá ronúpìwàdà tó bá sì yí padà. Àbájáde ronúpìwàdà nìyẹn o. Ẹ wo Lúùkù orí 15 láti fi ẹsẹ̀ tí mo sọ múlẹ̀, ẹsẹ̀ ìkeje. Mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronúpìwàdà. Gbogbo àwọn áńgẹ́lì ọmọ fòkè ni wọ́n á kọrin tuntun lọ́jọ́ tí ẹnìkan bá ronúpìwàdà láyé. Inú Ọlọ́run ó dùn lórí ìtẹ́. Jésù náà máa fò fáyọ̀ nítorí pé lórí ẹni tó ronúpìwàdà, ikú rẹ̀ ọ̀já sásán. Ẹni tó bá ronúpìwàdà ní ikú Jésù ọ̀já sásán fún. Ló múnú Jésù dùn pé òun ò jìyà lásán. Torí náà tẹnìkan bá rí i pé òun ò jìyà lásán, ó yẹ kó ọpẹ́ lọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́. Ọpẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run gan jẹ mọ́ nígbà tí ẹnìkan bá ronúpìwàdà, torí pé ọmọ kan tó kún àwọn ọmọ rẹ̀ tí ń bọ̀ lọ́run nìyẹn. Kí ni díẹ̀ Ọlọ́run ọ̀fẹ́ nìkan dájókòó sọ́run ló ṣe fi ọmọ bíbí rẹ̀ kan so ránṣẹ́ sáyé pé ẹnìkan tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, kó lè ní ìyà nípẹ̀kun. Ọlọ́run fẹ́ kọ́run ó pọ̀, kí ọ̀run ó káwọn èèyàn pọ̀ lọ́run, kínú ọ̀run ó dùn, kí gbogbo ọmọ ṣe yùngbàyùngbà nígbẹ̀yìngbẹ̀yìn. Ṣùgbọ́n ní ìsìn ẹ̀ta hóró àwọn èèyàn tí ń kú láyé ni wọ́n ń lọ ọ̀run. Ẹ̀ta hóró àwọn èèyàn tí ń kú láyé ni wọ́n ń lọ ọ̀run. Ẹ̀ta hóró àwọn èèyàn tí ń kú láyé ni wọ́n ń lọ ọ̀run. Kódà láti inú ṣọ́ọ̀ṣì gan, ẹni mélòó ní ṣèfi Ọlọ́run láti àsọ pé inú ayé pàpà. Torí náà ẹ ń bá mórí délé òní ọ̀láyọ̀ jù. Ẹ ń bá mórí délé ló máa láyọ̀ jù, torí pé inú ọ̀run ò dùn sí ti ń ṣẹlẹ̀ nínú ayé àti nínú ìjọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ohun tí ń fún Ọlọ́run láyọ̀, tí ń sì fún ọ̀run láyọ̀, tí ń fún àwọn áńgẹ́lì láyọ̀, tí ń fún Jésù Olùgbàlà láyọ̀, onígbọ̀ bá rí ẹnìkan tó ronúpìwàdà tọkàntọkàn, tó yí padà tinú tinú. Ètò jẹ́ ìparí ẹ̀, òun náà ni pé ìyẹn ni àbájáde ronúpìwàdà. Tó o bá ronúpìwàdà, orúkọ rí ó wọnú ìwé Ọlọ́run. Ọlọ́run ní ìwé kan tí máa kọ orúkọ àwọn ènìyàn tí wọ́n bá gba tiẹ̀ sí. Ọlọ́run ní ìwé kan tó máa ń kọ orúkọ àwọn tó bá ronúpìwàdà sí. Ọlọ́run ní ìwé kan tí máa kọ orúkọ àwọn ọmọ tó bá tẹ́wọ́ gbà tí máa kọ ọ́ sí. Tó bá ti wá ronúpìwàdà gbàrà, tó bá ti ronúpìwàdà báyìí, bẹ́ẹ̀ lórúkọ rẹ̀ ó wọnú ìwé yẹn, ìwé Ọlọ́run tí Ọlọ́run máa ń kọ orúkọ àwọn ènìyàn tó ronúpìwàdà tó sì yí padà sí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Ẹ́kísódù nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀, tí wọ́n ṣe nǹkan tí ò dáa. Ọlọ́run wá pinnu pé òun ó sì pa gbogbo wọn rẹ́ pátá, ò ní jẹ́ kí wọ́n dé ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún adarí bíi Mósè ló bá wọlé àdúrà ní bá ń gbàdúrà fún àwọn ọmọ Ísírẹ́lì. Níbi tó ti ń gbàdúrà yẹn lọ, ó wá gbàdúrà yẹn dé ibì kan tó ní àpẹẹrẹ gidigidi. Nígbà tá a wo Ẹ́kísódù orí 32, nígbà tí a dé ẹsẹ̀ 32, Mósè ti gbàdúrà rìn jìnnà gan-an, ṣùgbọ́n orúkọ Ọlọ́run sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bí Mósè bá ti ń sọ̀rọ̀ náà lọ́lọ́mọ fún un ní ìdáhùn lójú ẹsẹ̀. Tí Mósè bá sọ̀rọ̀ kan, Ọlọ́run á fún un lésì. Tó bá sọ̀rọ̀ bí àtún fún un lésì, torí pé ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ eléyìí, Ọlọ́run dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́ gbogbo bí Mósè ṣe ń gbàdúrà. Kó o fi ọkàn pé bàdúrà ṣe rí nìyẹn o. Tó o bá ń gbàdúrà, tó lọ bá ń gbàdúrà, tó o bá ti ń gbàdúrà lọ́wọ́ báyìí, lọ́lọ́run máa sọ̀rọ̀ fún ọ. Tó Ọlọ́run ìbá bọ́ sọ̀rọ̀ tàbọ̀ gbàdúrà tán ò gbóhùn Ọlọ́run, inú ewu ńlá, ewu ẹ̀mí lọ wà o. A jẹ́ pé wo àtọ́lọ́run ẹ̀ rẹ́, a jẹ́ pé wo àtọ́lọ́run ẹ̀ mọ́ra rí, a jẹ́ pé Ọlọ́run ò tiẹ̀ gbọ́n tó ń wí gan. Tó bá gbọ́ nǹkan tó ń wí, yóò fún ọ ní èsì ọ̀rọ̀ tó o bá sọ lójú ẹsẹ̀, yóò fọkàn rẹ balẹ̀ tí ọba tí ì ṣe tán àti ṣe. Ó lè sọ̀dí pàtàkì fún ẹ ìdí tóun ò fi ní í ṣe nǹkan yẹn tí ọba ní í ṣe. Ó lè sọ ìgbà tí ó ṣe fún ẹ, ó lè sọ fún ẹ ìgbésẹ̀ kan tó gbé kó tó rí nǹkan tó ń béèrè gbà. Ohun tí mo ń sọ rèé o, tó o bá gbàdúrà lóòótọ́, tó o bá jí ọmọ Ọlọ́run, tó o jẹ́ ènìyàn Ọlọ́run, Ọlọ́run á sọ̀rọ̀. Mósè retí kọ́lọ́run náà ò sọ̀rọ̀, Ọlọ́run wá dákẹ́ mìnìmìnì, kò sọ̀rọ̀ lórí àdúrà tí ń gbà fún ọmọ Ísírẹ́lì pé kọ́lọ́run ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ọlọ́run ó sọ pé òun ti gbọ́, kò sọ pé òun ti dárí jì hàn. Ńgbọ̀ wá di ẹsẹ̀ 32. Nísinsìnyí wàá gbọ́ bí Mósè ṣe gbàdúrà o. Bí ìwọ ó bá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, Mósè wá dákẹ́. Ẹ wo àmì tó wà ńbẹ̀. Tó bá yẹ pọ́ bá wà nínú Bíbélì tiẹ̀, wọ́n fi àmì kan tí olóyìnbó pè ní hyphen sí síwájú yẹn. Wọ́n fi àmì gbọ́ọ̀rọ̀ kan tí wọ́n fà ní ìbúlẹ̀, wọ́n fi àmì kan sí. Wọ́n wá fi àmì kan tí wọ́n pè ní, tí àwọn olóyìnbó pè ní semicolon, wọ́n wá fi síwájú ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ní pause lédè òyìnbó. Yẹn ni pé nígbà tí Mósè gbàdúrà débẹ̀ yẹn, tó ń retí kọ́lọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sọ̀rọ̀, Mósè náà wá dánu dúró, náà wá dákẹ́. Ọlọ́run dákẹ́, Mósè náà dákẹ́. Mósè retí tọ́lọ́run sọ, Ọlọ́run sọ̀rọ̀. Mósè retí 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 retí, ńgbà Ọlọ́run wá sọ̀rọ̀ fún ìgbà pípẹ́, Mósè wá tẹ̀síwájú nínú àdúrà rẹ̀ lẹ́sẹ̀ kan náà yẹn náà ni o. Nígbà tó ti dákẹ́ mínímíní, tó retí pé kọ́lọ́run ó tiẹ̀ sọ̀rọ̀ níbi tó ń bá dúrà dé, ìtọ́lọ́run sọ̀rọ̀ ni Mósè bá parí ẹ̀ pé bí bẹ́ẹ̀ sì kọ́, torí pé dídákẹ́ mínímíní rẹ̀ yìí, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀dáríjì àánú ntí jẹ́ pọ̀ ọ̀dà ò ṣe tán láti dárí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì jì wọ́n nìyẹn. Tó o bá wá dárí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì jì wọ́n, tí àwọn tí mò ń kó lọ sílẹ̀ lérí tó òdílẹ̀ lérí tí wọn ò soríire, ọ̀dà kí làpẹrẹ pé o pè mí, ta ni ọ̀dà mi láre sí àwọn ará Íjíbítì? Wọn ò ní sọ̀rọ̀ òdì sí mi báyìí, tí wọn ò ní sọ̀rọ̀ òdì sí wọn pàápàá. Bí bẹ́ẹ̀ kọ́, tó àìpọ̀ ọ̀bà ní dáríjì wọ́n, èmi bì ọ́, pa mí rẹ́ kúrò nínú ìwé rẹ tí ìwọ ti kọ. Ibi adé ní agbára, ibi adé ní agbára. Tí wọ́n bá sọ pé Ọlọ́run pe ẹnìkan, ẹ jẹ́ n sọ túmọ̀ rẹ̀ fún ibi adé yìí pé Ọlọ́run pe ẹnìkan. Tí Ọlọ́run bá pe ẹnìkan, gbogbo wàhálà, ìṣòro, ìdààmú ayé àwọn tí ọba ń darí, orí rẹ̀ ní máa wá. Ẹ jẹ́ kí nǹkan tí màá sọ yé dáadáa o. Ìdí yẹn tó fi jẹ́ pé tí ẹnikẹ́ni bá lọ ṣe lòdì sí ìránṣẹ́ Ọlọ́run tàbí sí ẹ̀tọ́ Ọlọ́run rán, yóò ní sọ̀rọ̀ tí èkú ni o. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ o. Tọ́lọ́run bá pe ẹnìkan lóòótọ́, tí ẹnìkan bá lọ rí òǹtọ̀nfín, Ọlọ́run lórí fín. Ẹ má wo gbogbo ìgbà tí àwọn èèyàn rí Mósè fín, Ọlọ́run fúnra ẹ̀ nígbèjà Mósè, á kàn sọ̀kalẹ̀ ni. Nígbà tí Míríámù àti Árónì tí wọ́n sọ̀rọ̀ òdì sí, Ọlọ́run sọ̀kalẹ̀, ó dá wọn lẹ́jọ́. Míríámù dẹ́tì ọjọ́ 7 tó funfun bí ẹ̀gbọ̀n òwú tí wọ́n ti ta, tí ò lè dúró sáàrin àwọn èèyàn mọ́. Ọ̀n láti dá ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì dúró láàrin ọjọ́ 7. Wọn lè mú, ṣé wọ́n wàá jọ sínú gbóni lónìí kan, wọ́n wàá ní mú lọ mọ́. Wọ́n láti dúró de, ó dá ìrìn àjò gbogbo wọn dúró nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ tó dá mú kọ́ lọ́wọ́ dá ẹ̀kọ́ dá lẹ́jọ́. Kí lẹ̀ṣẹ̀ tó lè dá? Ó ń fi rẹ̀, ó ń kọ̀mpíà rẹ̀ pẹ̀lú Mósè pé ṣé Mósè nìkan lọ́lọ́mọ lò ní? Àwa náà lẹ́bùn, ọlọ́mọ lu àwa náà, bí wòlíì làwa náà. Ọlọ́ni wòlíì ni ọ́, ó kó tó ọba dà kí sèmi mọ sọ́ọ̀dà, ṣé mo pè wọ́? Ṣé ìpè tí mo tí yọ wà lórí Mósè ọmọ ṣe ẹ̀ẹ́n torí pọ́jà burú ẹ àbí torí pọ́jà burú rẹ òní níwọ̀n hàn ọ́ wípé ẹ̀jẹ̀ ó ní pọ́njomi lọ lójú ẹsẹ̀ lẹ̀tẹ́ dàbò. Ọlọ́mọ gbèjà àwọn tó bá ránṣẹ́. Nígbà tí Kóra sí ẹnu gbé torí Mósè fín, ẹ mọ̀, ẹ̀yin náà ẹ mọ̀ ìtàn yẹn dáadáa. Lójú ẹsẹ̀ Nílẹ̀ lanu tọ́dẹ̀rọ gbogbo wọn mi tilétilé wọn. Torí náà, ẹ wo àdúrà tí Mósè gbà ń bí, ó ti gbogbo wàhálà ayé àwọn èèyàn orí rẹ̀ lọ. Bọ́ jẹun Mósè ni, bọ́ mú mi Mósè ni, kò sí tí wọ́n fẹ́ ṣe Mósè ni. Àdúrà sá, àdúrà sá, àdúrà sá. Ọmọ ṣẹ́ń tí bá ń gbàdúrà fún ọ. Tó o bá lọ ṣẹ́ tó ń gbàdúrà fún ọ, Ọlọ́run fún rẹ̀ ó lè stand, ó lè dúró against you for life. Torí náà, ẹ wo Mósè, ẹ wo tí ń sọ bí tó ń sọ bí. Ẹ̀ ń tọ́ lọ ń ránṣẹ́ kì í ní mọ̀tara ẹni nìkan, kò ní máa jà fún ara ẹ̀ pé àfi tó ń tó ń tó ń tó rárá. Tí ayé ẹni tí ọ̀ràn sí tí ọba nítumọ̀, ayé tiẹ̀ náà ni ò nítumọ̀ yẹn. Ohunkóhun tó bá ń ba àwọn ìjọ nínú jẹ́, ó gbọ́dọ̀ máa bọ olùṣọ́ àgùntàn náà nínú jẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀rín olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn tó bá ń dunnú nígbà tó ọmọ àjọ rẹ̀ sórí burúkú, Ọlọ́run ò pé. Olùṣọ́ àgùntàn tínú rẹ̀ bá dùn nígbà táwọn ọmọ àjọ rẹ̀ ò ṣe rere, Ọlọ́run ò pé. Olùṣọ́ àgùntàn tínú rẹ̀ ń dùn tí ń bá àwọn ọmọ àjọ rẹ̀ rẹ́rìn nígbà táwọn ọmọ àjọ ń gbégbé ayé rádaràda, tọkàn fọwọ́ gbá wọn léjìká, tí nǹkan fọwọ́ gbá wọn léjì tí ò sọ, tí ò ṣe ń tọ́ yẹ, Ọlọ́run ò pé. Torí pé tí wàhálà rẹ̀ bá dé, orí ẹ̀ ní bọ̀. Mósè wá láti gbàdúrà pé sọ ọmọ pé mi ló pè, èmi ló ní kún wọn jáde, èyí gbọ́dọ̀ mọ́kùn wọn débi tó ní kí n kún wọn dé. Tọ́wọ́ bá ti ní dáríjì hàn, kúkú pa èmi rẹ́, pa èmi rẹ́ kúrò ní òwe rẹ, kémi ó ṣègbè ọbẹ̀ tà ju kí gbogbo ọ̀yàn yóò ṣègbè lọ. Ẹ̀rí Mósè ṣe bí Jésù pé ẹ jẹ́ Kẹ́mi fẹ́ mi lélẹ̀ kí gbogbo ayé ọmọ bá kú. Mósè ní pa èmi rẹ́ kúrò ní òwe rẹ tó o ti kọ. Nígbà tó tí Mósè wá gbàdúrà débẹ̀ yẹn, Ọlọ́run wá rí pé òun ò rí bí yẹ̀ sí mọ́, òun ò sì lè pa Mósè rẹ̀. Ó ti Ọlọ́run wá rí pé Mósè ti pè ń lẹ́mìí. Àwọn ọ̀nà kan wà téèyàn gbà gbàdúrà tọ́lọ́run fi gbọ́. Àwọn ọ̀nà kan wà tí ìránṣẹ́ Ọlọ́run tí gbà gbàdúrà tọ́lọ́run fi gbọ́. Ìránṣẹ́ Ọlọ́run á máa fi àyà dí ìṣòro àwọn èèyàn rẹ̀. Mo mọ pásítọ̀ kan tó sọ pé tó ń gbàdúrà, ó gbàdúrà débì kan, ó ní gbogbo ẹ̀yin ẹ̀mí èṣù tẹ́ wà nú ayé àwọn èèyàn yìí lónìí, ó yẹ ẹ jáde, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ kú. Gbogbo ogun tó wà láyé àwọn èèyàn, ó ní kó jáde ká máa bọ̀ lọ́dọ̀ ká wá ja òun. Ntẹ́ ń pè ní ìpè nù. Àwọn tó wá gbàdúrà fún yẹn ká wá tàpá sí. Ogun ńlá, ogun ńlá. Kò sí ohunkóhun tí ó ṣẹlẹ̀ sí church, pastor ní ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ̀ wò. Kò sí ogun. Ọ mọ̀ pé olùṣọ́àgùtàn dàbí ìyá adìẹ nínú ẹ̀mí tọ́ra àdọ̀bọ̀ àwọn ọmọ rẹ̀. Àṣà tí ọba gbọ́mọ yẹn bọ́ bá kọ́ pa ìyá adìẹ yẹn, tásà yẹn ọba lè lágbá lórí ìyá adìẹ àti ṣe gbé ọmọ adìẹ tó wà lábẹ́rẹ́ ó nira. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọgbà lónìí, kí là ń rí? Ọmọ adìẹ á sá kúrò lábẹ́ ìyá ẹ̀. Ọmọ adìẹ tó sá kúrò lábẹ́ ìyá ẹ̀, àṣà hé sẹ́bi ìyá ẹ̀ ni. Mósè nípa mi rẹ́ kúrò ní ìwé rẹ tó o ti kọ. Ok, kí ni benefit pé o pè mí? Kí ni benefit àràdà nígbà tí mo bá sọ pé àwọn tí mo ń ṣe ìránṣẹ́ lé lórí wọn ọ̀dọ́run? Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́àgùtàn ní ọmọ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ní ọmọ túmọ̀ eléyìí ní kò yé nǹkan yóò yé wọn. Nítorí pé tá a bá ṣiṣẹ́ ìránṣẹ́, kí ni ó jèrè wa? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ẹ̀yin ni ayọ̀ wa, ẹ̀yin ni ògo wa lọ́jọ́ tí Jésù bá farahàn. Ṣùgbọ́n nígbà tí Jésù bá farahàn, tọ́mọ àjọ kankan ò lọ síjọba ọ̀run, kí ni pásítọ̀ wa ṣiṣẹ́ lé lórí? Lọ́jọ́ máa wọ́ ọ̀nù yín, lọ́jọ́ máa kìlọ̀ fún yín. Gbogbo ìkìlọ̀ mi, gbogbo ọ̀rọ̀ mi, gbogbo ìwàásù mi, gbogbo àdúrà mi, ọ̀dálẹ́ni káyé yín ó nítumọ̀ kẹ́ẹ̀dẹ̀ dọ́run. Sọ ẹnikẹ́ni tó bá sì gba ń tà ń sọ, dandan ni kí méjèèjì ó ṣẹlẹ̀, ayé rẹ̀ ó nítumọ̀, yọ̀ọ́dẹ̀ dọ́run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tá a bá wọ̀ọ̀nù, tá a bá kìlọ̀ fún, gẹ́gẹ́ bí Jésù ṣe kìlọ̀ fún Júdásì títí tí ó fi bu òkèlè oúnjẹ, tó fi tó ní ẹ máa wò ó, ẹ tí ń bá fòkèlè oúnjẹ ìbọ̀ lẹ́nu ní ọ̀dà mi o, tó sì fi bọ Júdásì lẹ́nu. Síbẹ̀síbẹ̀ tí Júdásì tó lọ gbégbèsè, èmi ọ̀mọ́rú ọkàn téèyàn ní kò yé mi o. Bọ́yá imú láì sọ̀rọ̀ ní o, bọ́yá etí lókùtà mọ́ sọ̀rọ̀ ní o, àní sọ́jú báyìí lọ. Tọ́ ọ bá gbọ́, ó jèrè rẹ̀, bọ́ ọ bá gbọ́, ó jìyà rẹ̀. Mósè ní pamírẹ́sẹ̀ kúrò ní ìwé rẹ̀. Gbọ́, Ọlọ́run wá gbọ́ yẹn lẹ́nu Mósè. Ọlọ́run wá gbọ́, ah, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí ọ̀rẹ́ wá gbọ́n tí mo Ọlọ́run wá sọ ní Exodus orí 32, wá wo ẹsẹ̀ 33. Olúwa sì fún Mósè pé ẹnikẹ́ni tí ó ṣẹ̀ mí, ó ní èmi ó parẹ́ kúrò nínú ìwé mi. Ǹjẹ́ nísinsìnyí máa mú àwọn èèyàn náà lọ sí ibi tí mo ti sọ fún ọ.
Ẹja dó mẹ́rin. Mo dáríjì lórí mo lè pọ́ rẹ́ níbi àwa ń lọ rè. Ẹnikẹ́ni tó bá ṣe Ọlọ́run tí ó bá ronúpìwàdà, Ọlọ́run á pa rẹ́ kò ní òwe ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá ronúpìwàdà tó yí padà lóòótọ́, Ọlọ́run á kọ orúkọ wọn sínú ìwé kan. À ń pè ìwé yẹn ní ìwé ìyè. Ẹni ó bá yè, tí ìyè bá wọnú ẹ̀, orúkọ rẹ̀ ó wọnú ìwé ìyè. Ọlọ́run ò ní ìwé ẹ̀sìn, kò sí ìwé ẹ̀sìn lọ́run o. So o lè gbẹ̀sìn, tó o bá gbẹ̀sìn tàbọ̀ gba ìjọ, Ọlọ́run ò ní ìwé ìjọ. Pásítọ̀ ló lè ní ìwé ìjọ. Ìwé ìyè ló wà lọ́run tí a máa kọ orúkọ èèyàn sí. Kò sì síbikíbi tó o lè wà tó bá ti lórúkọ nínú ìwé ìyè, ìjọkíjọ orí ọ máa lọ. Tó bá jẹ́ pé ìjọ tí ò ní jẹ́ kó o yè lọ wà, ó rí i pé kí á lọ kú òǹbẹ̀ lọ́ọ́ lọ síbi tó o ti yè, torí pé ìyè ń bẹ nú ẹ. Àwọn tó ní ìyè nípẹ̀kun yìí, wọ́n máa ń wá ìjọ tó níyè ni. Wọ́n ìdúró sínú ìjọ kan ṣá, wọ́n á wá ìjọ tó níyè nú, ibẹ̀ náà wà. Ṣùgbọ́n tó bá wà nínú ìjọ tí ó kó bá ọ, inú ìjọ tí ó ti lọ sọ́run àpáàdì, wọ́n gán mọ̀ nínú rẹ pé o ò lè wà nínú ìjọ ẹ̀kọ́ Ọlọ́run rere. Ọmọ nínú ẹ pẹ̀lú nǹkan tí pásítọ̀ ń ṣe tàbí nǹkan tí àwọn adarí ìjọ ń ṣe ń bẹ̀, ó ti mọ̀ pé pẹ̀lú nǹkan àpẹẹrẹ náà rí yìí o, n ò rò pé mo lè dé wà bí o kì í dọ́run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá níyè yóò fẹ́ wà nínú ìjọ tó níyè, ìjọ tó ti máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, orúkọ rẹ̀ ó wọnú ìwé ìyè. Tẹ́ bá wo ìwé Lúùkù orí 10 ní ẹsẹ̀ 20, ìwé Lúùkù, nígbà tí Jésù Olùgbàlà tó rán àwọn ọmọ ẹ̀yìn 70 lọ wàásù, nígbà tí wọ́n dé tí wọ́n ń yọ̀ tínú wọn ń dùn, tí wọ́n ní àwọn ẹ̀mí èṣù pàápàá foríbalẹ̀ fún àwọn ní orúkọ rẹ̀. Jésù wá sọ̀rọ̀ kan fún wọn ní ẹsẹ̀ 20. Ó ní ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí ń foríbalẹ̀ fún yín. Kọ̀tá yọ̀ wípé à ń lé ẹ̀mí èṣù jáde kò tí ì tó ayọ̀, wípé alóore ọ̀fẹ́ à ń sọ tẹ́lẹ̀ à ń fèdè fọ̀ kò tí ì tó ayọ̀, pé Ọlọ́run pè wá à ń ṣiṣẹ́ fọ́lọ́run kò tí ì tayọ̀. Sáà ti délé ná, ẹ̀ ń bá délé lọ́láyọ̀, mọ́lẹ́bùn Ọlọ́run ń lò mí, má tí ì yọ̀, kọ̀tá yọ̀. Ìjọ mi lọ jaburata, ẹ̀ka ìjọ tí mo ní l'Amẹ́ríkà ó lé ní 200, tí mo ní ní UK ó lé ní 300, àti Nàìjíríà tó 1,000. Àwa ti làlùyọ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí, oríṣiríṣi ọkọ̀ tó wù wá là ń lò, àdúpẹ́ o. Ṣùgbọ́n gbogbo eléyìí ò tí ì tayọ̀, sọ ọ ti dọ́run. Ẹni tí ọ̀bá tí ì dọ́run ò tí ì láyọ̀ o. Pé òkú jíǹde ń bi ìsọjí kò tí ì tayọ̀ o. Àwọn amúkùn ẹsẹ̀ wọn náà tàntàn gbà tó gbàdúrà kò tí ì tayọ̀ o. Má gbàgbé Mátí orí 7 ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 23. Kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ní ó wọ ìjọba ọ̀run, bí kò ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run. Ẹsẹ̀ 22 sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi lọ́jọ́ náà. Ẹ̀rù ọjọ́ náà yẹn ló máa ń ba èmi o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé Olúwa, àwọn tó mọ̀ lólúwa ní o, kì í sí àwọn tó kọ̀ lólúwa o. Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, orúkọ rẹ kọ́ ni a sì lé ẹ̀mí èṣù jáde, tí a sì sí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Ẹsẹ̀ 23, nígbà náà ni èmi ó jẹ́wọ́ fún wọn pé èmi ò mọ̀ yín rí, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Tẹ́ṣẹ̀ bá ti papọ̀ mọ́ṣẹ́ ìsìn, ẹ wò ó, àrògbọ́n dá sí inú iná ni o, inú iná ni o. Jésù wa ní ẹ má tí ì yọ̀ pẹ́mi forí balẹ̀ fún yín. Ara àwọn tí Jésù sọ̀rọ̀ ẹ̀ fún, wọ́n padà sẹ́yìn nínú ìwé Jòhánù orí 6. Ara àwọn tí ń sọ̀rọ̀ tí Jésù ránṣẹ́ yìí, wọ́n padà sẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó le lẹ́nu Jésù fún rẹ̀. Wọ́n ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n ní òsè bá rìn mọ́. Jòhánù orí 6 ẹsẹ̀ 66, mo máa ń pè ní John 6:66, John 6:66, níbi táwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ti di ọmọ èṣù, tí wọ́n ti tẹ̀lé èṣù lẹ́yìn, Tí wọ́n ti gba àmì asòdì sí Kristi, tí wọ́n bẹ̀rẹ̀ sí sòdì sí Kristi. John 6:6 6. Ó tún wá kọjú sí àwọn 12 pé ǹjẹ́ yìí náà fẹ́ lọ bí o? Àwọn yẹn wá sọ fún un pé ibo la lọ? Ọ̀rọ̀ òye làwà wá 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 wọ́n kan mi wá, ìwọ ló dẹ̀ ní lọ́dọ̀ àti takú tí Ọlọ́run. Àwọn tí Jésù nílò nìyẹn, àwọn tí ó takú tí lọ́rùn. Ẹ wá gbọ́ o, ó ní ọ̀kan, ó ní àwọn 12 kọ́ ni mo yàn, ọ̀kan nu yín ọ̀wá sì ya èṣù, ìkan tó ya èṣù nú àwọn 12. Abájọ tọ̀run ń ṣọ̀fọ̀ lójoojúmọ́, kò rérò o, ọ̀run ò rérò o. So ó ní ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí ń forí balẹ̀ fún yín. Ẹ má ṣe yọ̀ sí èyí pé lẹ́yìn ìgbà tẹ́ kúrò lórí òkè àdúà tẹ́ ẹ délé, àjẹ́ àdúgbò yín bẹ̀rẹ̀ sí í ká o. Ẹ má tí ì yọ̀ sí èyí wípé àwọn ọmọ yín tó wà ní ẹgbẹ́ mèrè wọ́n ń jẹ́wọ́. Ẹ má tí ì yọ̀ sí èyí pé gbogbo àwọn tó wà ń di ìṣòro yín, gbogbo wọn pátápátá làṣírí wọn tú o, kò tí ì tayọ̀ o. Kí ni ayọ̀? Ayọ̀ rèé o. Ṣùgbọ́n ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí ń forí balẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé akọ̀wé orúkọ yín lọ́run. Ntọ́tayọ̀ nu pé akọ̀wé orúkọ yín lọ́run, ntí ó gbọ́dọ̀ pa yín láyọ̀ nu. Èmi á fẹ́ fi kún pé kódà ìrètí gan tó nìyẹn, ńgbà bá délé láyọ̀ tó kún. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù ayọ̀ rí ó kún o, nítorí pé ó délé o, ohunkóhun ò ní dí ọ lọ́nà o. Ká tó mú gbogbo wá sí ìdánudúró, mo fẹ́ sọ fún yín pé tí o bá ronúpìwàdà, tó o bá yí padà lóòótọ́ lóòótọ́, torúkọ rẹ bá wá wọnú ìwé ìyè, ọmọ láyé porúkọ rẹ ń bẹ nínú ìwé ìyè. Kì í ṣe pé ọmọ retí pé ó yẹ kórúkọ mi ó sì wà ń bẹ o. Tọ́wọ́ àdán tọ́wọ́ sọ pé sọ́ọ̀rì, ọ̀rọ̀ sọ́ọ̀rì kọ́ o. Gbogbo ohun tí ó bá fa sọ́ọ̀rì níbodè ọ̀run, ẹ jẹ́ ká tayé béèrè ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Kò dẹ̀ sí nǹkan tá ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ní sọ. Bórúkọ rí ọba sínú ìwé ìyè yọ sọ fún ọ, ìwọ béèrè. Ẹ gbọ́ bí olórin yẹn ṣe kọrin, olórin yẹn nínú ìwé orin wa, ẹ gbọ́ bó ṣe kọrin. Tẹ́ ẹ bá gbàgbé orin yẹn, mo máa kọ́ fún yín láti ìgbà dé ìgbà. Èèyàn máa béèrè ní ṣe ni kó o béèrè béèrè. Orin nínú ìwé orin wa ńgbà ọjọ́ 85, ó ní Olúwa kò béèrè fún fàdákà òun wúrà, wọ́n jìjàkadì fọ́run, wọ́n sì wọnú agbo agbo ọ̀run ni o. Nínú ìwé tí ìjọba rẹ tó lẹ́wà púpọ̀, sọ fún mi Olúwa, ó kọ́ mi àwà ń bẹ́ẹ̀. Olúwa, ẹ̀ṣẹ̀ mi pọ̀ bí yanrìn òkun, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ Jésù ti tó fún gbogbo rẹ̀. Torí ìwọ ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ pé bẹ́ṣẹ̀ rẹ pọ́n bí òdòdó, wọ́n fọ̀ wọ́n mọ́ bí snow. Nílùú dáradára ni àtọ̀pọ̀ ibùgbé rẹ̀, níbi táwọn mímọ́ wà nínú aṣọ funfun wọn, tóun èrí kò lè dé láti bẹ́wà rẹ̀ jẹ́, ibi táwọn áńgẹ́lì ń sọ, ó kọ́ mi á wà ń bẹ̀. Ibi táwọn áńgẹ́lì ń sọ, ó kọ́ mi á wà ń bẹ̀. Ìbéèrè tiẹ̀ nu. Nígbà tá a débi tìsàlẹ̀ rẹ̀, ó ní ó kọ́ mi á wà ń bẹ̀ nínú ìwé ńlá ni ìwé tí ìjọba rẹ̀, ó kọ́ mi á wà ń bẹ̀. A gbọ́dọ̀ wádìí báyìí. Nínú Fílípì orí 4, Fílípì orí 4 ní ẹsẹ̀ 3, ẹ máa gbọ́ tí Paul ń sọ o. Tó bá ṣeé ṣe fún Paul láti sọ ilé nípa àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ó yẹ kí pásítọ̀ kọ̀ọ̀kan ó lè sọ nípa àwọn pásítọ̀ tó wà lábẹ́ rẹ̀. Èké lọ́dáyé o, ha, ọmọ ṣe o, ọmọ ṣe o, ọmọ ṣe o, ayé bàjẹ́, olórí nájà oko, pásítọ̀ ọmọ kọ̀ǹdíṣàn ọmọ ìjọ rẹ̀ mọ́. Ó yẹ kí pásítọ̀ lè sọ kọ̀ǹdíṣàn tí àwọn olórí ìjọ tàbí ẹni tí mo lè pè ní olùdásílẹ̀ ìjọ kó lè sọ bí orúkọ àwọn pásítọ̀ tó wà lábẹ́ ń bá wà ní òwe yìí. Ó yẹ kí pásítọ̀ ó lè sọ bóyá orúkọ àwọn òṣìṣẹ́ ẹ̀ ń wà ní òwe yìí. Ó yẹ kí pásítọ̀ lè sọ bóyá orúkọ àwọn ọmọ ìjọ ń wà ní ìwé yìí. Mo sì ń gbàdúrà k'Ọlọ́run ràn mí lọ́wọ́ kí èmi náà ó lè sọ àwọn tí orúkọ wọn ń bẹ nínú ìwé yìí, kí n lè sọ pé orúkọ rẹ ń bẹ nínú ìwé yìí, orúkọ tiẹ̀ náà ń bẹ nínú ìwé yìí. Ó yẹ k'Ọlọ́run lè farahàn mi. Kò yẹ kó jẹ́ pé ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí kú kọ̀ọ̀kan Tá a bá bẹ̀ sí kúrò láyé lọ sáyérayé ní wàá ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà pé Olúwa, màmá tó kù níbo ló lọ, bàbá tó kù níbo ló wà? Ó yẹ ká mọ̀ kí ẹni torúkọ rẹ̀ tó wà, kí ẹni torúkọ rẹ̀ wà nínú ìwé ìyè kó mọ̀ pé orúkọ wà ńbẹ̀, kí pásítọ̀ gan mọ̀ pé orúkọ rẹ̀ wà nínú ìwé ìyè. Torúkọ rẹ̀ ò bá sínú ìwé ìyè, ó yẹ kó ní ọkàn tí ó máa sọ fún ọba ṣe ń sọ̀rọ̀ yìí. Ó sì le láti mọ̀ ní ìdánilójú ibi tó ń lọ kó tó kò lé. Tó o bá kú ò láyé láì ní ìdánilójú ọ̀run, ó wo ikú tó kú ọ̀dà o, òkú rẹ̀ pa. Tó o bá kú láì ní ìdánilójú ibi tó lọ, wàá wo àwọn àmọ̀ gbàtà kù kọ́tán. Ayé la wà lónìí báyìí, báyẹ̀ráyé ọ̀bẹ̀rẹ̀ láàárọ̀ la àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń kú wọn ò múra kú. Ikú ọkàn déédéé lójijì náà ni. Èèyàn sì ń dágbére, kì í jẹ́ èèyàn dágbére, kì í jẹ́ èèyàn mú nǹkan kan. Kí ló fẹ́ tiẹ̀ mú? Ìhòòhò la wálé ayé, ìhòòhò la lọ. Kọ́ wá kú ò láyé láì nídánilójú ọ̀run, káyà rẹ̀ ọ wá já kú ò láyé, tàbí kó fi ìbànújẹ́ kú ò láyé, tàbí kó gbọ̀n rìrì kú ò láyé. Ẹlòmíì, àwọn tí wọ́n máa wẹ òkú, wọ́n ní ẹlòmíì ó ti ṣe gására, òkú mi ó ti ṣe gására níbi a bá ti ń wẹ̀. Nígbà tó bá rí ọmú ọmú tó ríbi tí ń lọ. Ẹnìkan ló kú nígbà kan gbà kan báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tó kégbe iná, ó rí iná kó tó kú láyé ló ti rí iná. Ó ní iná o, ẹ wo iná, gbogbo èèyàn ẹ wo iná, ẹ bá ń pa iná, iná ìpọ̀, igbe iná ìpọ̀ lókè tó fi kú. Ó yẹ ká nídánilójú, a gbọ́dọ̀ nídánilójú ibi tá à ń lọ ká tó kú òníyìn. Ní ẹsẹ̀ ìkẹta, mo sì bì ọ́ pẹ̀lú, Fílípì orí 4 nìyẹn o, ẹsẹ̀ ìkẹta ló jẹ́ kí n máa sọ fún ọ̀pọ̀ gbọ́dọ̀ sì fi Ọlọ́run. Tí àwọn éríà kan bá wà lónìí, tí àwọn agbọ̀n kan bá wà nú ayé ẹ lónìí tó fi mọ̀ pé wọ́n gan ń ṣe é lòdì sọ́lọ́run, tàbí o fi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ mú gbàgbọ́, tàbí tí ọkàn rẹ ń sọ fún ọ tí ń ṣe súpe súpe súpe, tó mọ̀ pé tó o bá ikú báyìí, wọ́n gan mọ̀ pé tó o bá ikú báyìí, ọ̀mọ́rú ìdájọ́ tọ́lọ́run ó ṣe fún ẹ. Ọkàn rí ó balẹ̀ gan lọ́wọ́ lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí. O nílò láti gbàdúrà, o nílò láti gbé ìgbésẹ̀. Mo sì bí ọ pẹ̀lú bí alájọrò àjàgà mi tòótọ́, ran àwọn obìnrin wọn ní lọ́wọ́, nítorí wọ́n ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìn rere. Wọ́n ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìn rere, àti Clement pẹ̀lú, àti àwọn olùbáṣẹ́ mi yòókù pẹ̀lú, orúkọ àwọn tí ń bẹ nínú ìwé ìyè. Paul mọ̀ pé orúkọ wọn ń bẹ nínú ìwé ìyè. Adarí wọn mọ̀ pé orúkọ wọn ń bẹ nínú ìwé ìyè. Ká má ti ẹ jẹ́ ká pàtọ̀rọ̀ adarí tì, ìwọ gan fúnra ẹ báyìí. Ṣé ìwọ mọ̀ orúkọ rẹ wà nínú ìwé ìyè? Tọ́ọ̀ bá dẹ̀ mọ́, yẹ kó béèrè lọ́wọ́ Ọlọ́run bí olórin yẹn sọ pé Olúwa, mi ò béèrè fún àdákọ̀ òun wúra táyé ńlé nìyẹn o. A fẹ́ ra mọ́tò, a fẹ́ kọ́lé, ọ̀pọ̀lọpọ̀ yín mo fẹ́ dà, mo fẹ́ dà ní ọ̀jẹ́ sì fi Ọlọ́run. Mo fẹ́ dà, ọ̀dà kí lè dà, kí lọ dà láti ìgbà tó ti ń lépa ayé kiri, kí lọ wá dà? Mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, eré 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 àsákú girigirigirigiri nítorí ayé. Orí eré yẹn ni kú ọ̀pẹ lòmíì sí. Ibi tó ti ń sáré ayé kiri, ọjọ́ kan ní ọba de wẹ́lo. Bó o kúkú ní nǹkan ayé ọ̀nà, òkú ní mú lọ. Bó o sì ní òkúkú ní mú nǹkan kan lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbìyànjú ṣe wọn bá tọ́lọ́ ń bá ràn ọ́ lọ́wọ́ láti ṣe kó o di ìfi ọ. Ó ní ẹ di ìyà àìnípẹ̀kún mú. Ọwọ́ àfọwọ́ rẹ̀ ẹ̀ mú ìyà àìnípẹ̀kún. Ọ̀nsáré ara kiri, ọ̀nsáré bó ṣe kọ́lé. Mi ò pé ọmọ kọ́lé, ọkọ́lé, ṣùgbọ́n kó o tó kọ́lé, sórúkọ rẹ wà nù òwe yìí, só o ti ronúpìwàdà, só o nírètí ọ̀run, sọlọ́run retí ẹ lọ́run. Torí mi ò mọ iye ìgbà tó lò nù ilé yẹn o, mi ò mọ iye ọdún tó fi lò ó, tó fi jẹ́ láńlọ́ọ̀dù. Jíjẹ́ láńlọ́ọ̀dù ṣe títí láé. Kò fi ọkàn o. Ẹlòmíì láńlọ́ọ̀dù tí ó jẹ́ ọ̀kọ́jọ́ ọdún 10, ẹlòmíì ọ̀kọ́jà láńlọ́ọ̀dù 20 ọdún. Ẹni Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ ló ṣe láńlọ́ọ̀dù 40 ọdún. Tó bá kọ́lé tó gbénú ẹ̀ láàrin 40 ọdún, Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Torí pé kò tó rí lé kọ́ gan, ọ̀fẹ́ pọ̀ mọ́ 40 ọdún tọ́lọ́ má tètè ṣàánú ẹni. Tọ́lọ́run bá tètè ṣàánú ẹ, ẹlòmíì ọ̀pọ̀ mọ́ 50 ọdún kó tó rí lé kọ́, ẹlòmíì pọ̀ mọ́ 60 ọdún tó rí lé kọ́. Ọ̀dà ọjọ́ mélòó, ọdún mélòó fẹ́ lò nù ilé yẹn tí ó fi kú? Sọ́wọ́ ayẹ kó o torí ayé kó sọ ọ̀run nù. Ó ní mo bẹ̀ ọ́ bí alájọrò àjàgà mi lóòótọ́ tòótọ́, ran àwọn obìnrin wọn nì lọ́wọ́, torí wọ́n ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìrere. Ṣé ìwọ lè sọ pé ìwọ ń bá èmi ṣiṣẹ́ pọ̀ nínú ìrere? Ṣé Ọ̀dà, ṣé ìwọ ń bá olùṣọ́ àgùntàn rẹ ṣiṣẹ́ pọ̀ nínú ìhìnrere? Máa gbọ́ o. Ṣé alájọrù àjàgà mi ni? Ṣé tí mò ń rù ṣáájọ́ ń rù ni? Ṣé tí pásítọ̀ rẹ ń là kọjá, ẹjọ́ ń là kọjá? Ìrànlọ́wọ́ wo ló ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́? Kí ni ipa tó ń kó? Ìgbésẹ̀ wo ló ń gbé? Níbo ló ti lè sọ pé Ọlọ́run orí mi o, pé gbogbo ohun tí mo lè ṣe pátá ni mo ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa sáré tara ẹ̀, yóò máa sáré tara ẹ̀, yóò gbàgbé tolúwa. Àfọwọ́ rẹ̀ ẹ̀ mú nǹkan tolúwa, ọ̀wá ń lébọ̀, àwa ń gbàdúrà, àdúrà kí wàá là ń gbà. Ọlọ́run ránṣẹ́ ọ̀jẹ́ òṣìṣẹ́ tara rẹ̀. Tọ́ba lérè sí bọ́lọ̀ ọ̀dọ̀ Ọlọ́run náà ni. Ọlọ́run ní àwọn kan wà, ó ní wọ́n fẹ́ ní ó ní wọ́n mú nǹkan bọ̀ léńdé, ó lóun fẹ́ dànù. Ńgbà Ọlọ́run bá fẹ́ dànù kọ̀tán, kí ló fẹ́ ṣe? Ṣé kìràkìtà dọ́là ni àbí ká ṣiṣẹ́ bí ẹrú dà nǹkan? Tọ́wá pé bí yẹn ṣe ń ṣiṣẹ́ lè ṣe ń lówó, ṣé bó ṣe yẹ kó rí lórí? Àìmọye tó ti ṣe létí òrìlé kọ́, àìmọye tó ti ṣe mọ́tò tí òrì mọ́tò rà, àníkọ́ lọ́hún ó tì ọ́ lẹ́yìn kó ṣàánú ẹ̀. Ó ní nítorí wọ́n ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìrere àti Clement pẹ̀lú àti àwọn olùbáṣẹ́ mi yòókù, orúkọ àwọn tí ń bẹ nínú ìwé ìyè. Àti rí àbájáde ronúpìwàdà lónìí. Ó wá yẹ ayé ẹ wò, so ò ti ronúpìwàdà. Èkíní, tó o bá ronúpìwàdà, ó gba ìdáríjì àti ìmúkúrò ẹ̀ṣẹ̀ rẹ. Tó o bá ronúpìwàdà lóòótọ́, a ó bá ọ làjà sọ́dọ̀ Ọlọ́run, a mú ọ bọ̀ sípò sínú ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Tó o bá ronúpìwàdà ní tòótọ́, ó ní ayọ̀ nínú ọkàn rẹ. Tó o bá ronúpìwàdà ní tòótọ́, ayọ̀ wà lọ́run, nítorí ọ̀run ọmọ ọ́, àwọn áńgẹ́lì wọ́n da ọmọ wọ́n mọ torí ẹ gbàjó, wọ́n bẹ̀rẹ̀ patí lọ́run. Ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe patí nítorí ẹ lọ́run. Tó o bá ronúpìwàdà, orúkọ rẹ ó wà wọnú ìwé Ọlọ́run, orúkọ rẹ ó wọnú ìwé ìyè. Ọlọ́run dẹ̀ mọ́ retí ẹ pé ọjọ́ tí ọba kúrò láyé, ọ̀dọ̀ òun ló ń bọ̀. Ìbéèrè rèé o, so ti ronúpìwàdà sí àbájáde yìí sọ̀wọ́nú ayé ẹ? A fẹ́ lọ gbàdúrà báyìí. Ẹ jẹ́ á dìde dúró, ẹ jẹ́ á dìde dúró, ẹ jẹ́ á bọ́lọ́ ń sọ̀rọ̀. Olúwa, ń ọ̀tánra mi mọ́, yí ayé mi padà ní tòótọ́, má jẹ́ ń wáyé ọ̀ràn, má jẹ́ ń fàyè lẹ̀ láì nírètí ọ̀run inú náà.